Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ah, nǹkan kan ló kàn wá sọ mi lọ́kàn, òwe kan tó máa ń pa ní Nàìjíríà, àwa Yorùbá náà ni o, torí Yorùbá ni mò ń sọ yìí. Wọ́n á ní wọ́n ń fi okó ńlá dẹ́rù bá arúgbó. To me, it means pé tí wọ́n bá dàgbà, kí ló máa sọ pé ò rí rí? To me nìyẹn, ibi tó yé mi mọ́ nìyẹn o. Tó bá sọ eléyìí, ó lè ti ṣẹlẹ̀ síyàn rí, ó dẹ̀ lè ti ṣẹlẹ̀ sí ẹni tí yàn mọ̀ rí. But tá bá ní ká sọ nípa sex bí okó, pé wọ́n ń fi okó tí a fi máa ra wa ní ìbálòpọ̀, wọ́n fi ń dẹ́rù bà arúgbó. Ìgbà míì tó bá ṣọ́ra, wọ́n á fi okó ńlá dẹ́rù bà ẹ́. But àwọn okó míì wà tó jẹ́ pé giant ni wọ́n, tó rí irú ẹ̀ rí, tó jẹ́ pé tó bá yọ sí ẹ ní arúgbó, ẹ̀rù máa bẹ̀ ni, ó máa mú eré ni. Then àwọn nǹkan míì wà tó jẹ́ pé o ò rí rí láyé ẹ, tó bá fi lù ẹ́ lágbàlagbà, wàá wò pé, "Ah, ṣé nǹkan irú báyìí ṣì ń lọ ní ayé ìsìn?" Òwe ayé àtijọ́ nìyẹn. Àwọn okó míì wà, wọ́n á fi dẹ́rù bà arúgbó because ó wà use mọ́ irú okó bẹ́ẹ̀ yẹn rí. Ọlọ́run ò ní mú gbogbo wa. Though kò sí nǹkan tójú ò rí rí o, ọ̀rẹ́ tí ò gbọ́ rí, ibi kò máa sọ pé ò rí rí, wàá ti gbọ́ rí. Ó lè ti ṣẹlẹ̀ séèyàn rí, sẹ́ni tíyàn mọ̀. Ó lè ti ṣẹlẹ̀ sẹ́bí ẹ rí, ó lè ti ṣẹlẹ̀ sọ́rẹ́ ẹ rí. Ọlọ́run ò ní mú gbogbo wa. But àwọn okó kan wà tó jẹ́ pé à ń sọ̀rọ̀ nípa okó tí wọ́n fi ń bá èèyàn ní ìbálòpọ̀. Tó bá yọ sí ẹ ní arúgbó, wàá méré. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.